Torí owó tẹ̀gbọ́n-tàbúrò jí ìyá kan àtọmọ ẹ̀ gbé. Lóòótọ́ ni Yorùbá ń pòwe pé ọmọ ìyá méjì kì í rèwélé, àmọ́ òwe yìí kò ṣiṣẹ́ lọ́dọ̀ Ayọ̀mídé Babátúndé àti Gbẹ̀ngà Babátúndé o. Ọmọ ìyá kan náà làwọn méjèèjì, tẹ̀gbọ́n-tàbúrò sì ni wọ́n. Àkóló àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n wà báyìí látàrí báwọn méjèèjì yìí ṣe jí abilékọ kan àtọmọ ẹ̀ ọmọ ọdún 9 gbé. Ibi tí wọ́n ti fẹ́ẹ́ tà wọ́n fẹ́ni tó fẹ́ẹ́ fi wọ́n ṣoògùn owó lọ́wọ́ ti bá wọn. SP Abímbọ́lá Oyèyẹmí tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Etí Fúrádìe 30ọjọ́ oṣù kejìlá yìí. Ó ní ọjọ́ náà lọ́wọ́ wọn tẹ àwọn afurasí méjèèjì. Nínú àlàyé tó ṣe, wọ́n lára àdúgbò wọn kan ló tẹ́tí lẹ́kọ̀ọ́ nígbà táwọn méjèèjì ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí fóònù. Wọ́n ń bá onítọ̀hún dúnàádúrà pé àwọn máa bá a wá èèyàn méjì tó lóun fẹ́ẹ́ fi ṣètùtù ọlà. Wọ́n sì jọ ṣàdéhùn ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, ₦600,000, gẹ́gẹ́ bí owó táwọn máa gbà. Ẹni tó gbọ́ ìjíròrò orí fóònù wọn yìí ló lọ́ọ́ ta àwọn ọlọ́pàá lólobó lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Ọjà Ọ̀dàn níjọba ìbílẹ̀ Yewa, ìpínlẹ̀ Ògùn. Àwọn ọlọ́pàá sì bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀, wọ́n ń dọdẹ wọn. Bákan náà ni Ọ̀gbẹ́ni Jacob Ọlọ́runtó tí wọ́n ń bá sọ̀rọ̀ lórí fóònù tí wọ́n rò pé ó fẹ́ẹ́ ra èèyàn méjì lọ́wọ́ àwọn yìí kì í ṣe babaláwo, tọ̀hún kàn díbọ́n bí afèèyàn ṣètùtù lásán ni. Bó ṣe bá wọn sọ̀rọ̀ tán ló ti lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún náà tó baálé àdúgbò wọn létí. Baálé sì ti fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Ń làwọn ọlọ́pàá bá gbìmọ̀ pọ̀ pẹ̀lú Jacob. Wọ́n ní kó tẹ̀síwájú láti máa báwọn afurasí náà sọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀, kó má sì fún wọn lára títí tọ́wọ́ yóò fi bà wọ́n. Lọ́jọ́ túsídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kejìlá yìí ní tẹ̀gbọ́n-tàbúrò ọ̀bàyéjẹ́ yìí tún pe kọ́sítọ́mà wọn Jacob lórí aago láti sọ fún un pé àwọn ti rí èèyàn méjì táwọn fẹ́ẹ́ tà fún un gẹ́gẹ́ bí àdéhùn àwọn. Wọ́n ní obìnrin kan àtọmọ kan ni, wọ́n sì béèrè bóyá owó ti wà nílẹ̀. Nígbà tó di ọjọ́ kẹta, ìyẹn ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kejìlá yìí, Ayọ̀mídé tẹkọ̀ létí lọ sọ́dọ̀ àlè ẹ̀ àtijọ́ kan ní ìlú Ìlaró. Òun àtobìnrin ẹni ọdún 45 45 náà ti ń yan ara wọn lálẹ́ látẹ̀yìnwá, ṣùgbọ́n ó ti pẹ́ díẹ̀ tí wọ́n ti ríra kẹ́yìn. Lẹ́yìn tí wọ́n kí ara wọn kú àtijọ́ tán, Ayọ̀mídé sọ fóbìnrin náà pé òun fẹ́ kóun àtọmọ ẹ̀ ọmọ ọdún 9 tẹ̀lé òun lọ ṣọdún lọ́jà Ọ̀dàn. Ó lóun fẹ́ dùn wọ́n nínú, òun fẹ́ káwọn jọ gbádùn ara wọn. Obìnrin náà sì gbà láti tẹ̀lé e. Làwọn mẹ́tẹ̀ẹ̀ta bá mórí lé ọjà Ọ̀dàn. Nígbà tí wọ́n ń lọ lọ́nà, wọ́n dé ibì kan tí Gbẹ̀ngà Babátúndé ti ń dúró dè wọ́n, wọ́n sì gbé e, wọ́n di mẹ́rin. Ṣùgbọ́n kàkà kí wọ́n mú wọn lọ síbi tí wọn yóò ti ṣe fàájì ọdún, àdúgbò kan tí wọ́n ń pè ní Igbó Ọ̀bẹ lọ́jà Ọ̀dàn ni wọ́n lọ, tí wọ́n sì fẹ́ lọ fa ìyá àtọmọ náà lé Jacob Ọlọ́runtó lọ́wọ́ kí wọ́n sì gba ẹgbẹ̀rún lọ́nà 600 náírà sápò ní tiwọn, láì mọ̀ pé àwọn agbófinró ti lọ tẹ́lẹ̀ ibẹ̀ dè wọ́n. Nǹkan bíi aago 12:30 àjìn òru ọjọ́ náà ni wọ́n kó wọn. Wọ́n kọ́kọ́ fẹ́ sá lọ, ọpẹ́lọpẹ́ àwọn ọ̀dọ́ kan tó wà ládùúgbò náà ló gbégi dínà fún wọn. Ṣá Ayọ̀mídé àti Gbẹ̀ngà ti jẹ́wọ́ o. Wọ́n ní lóòótọ́ làwọn hùwà ìdá yìí, wọ́n léṣù ló ti àwọn sí i. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole ti pàṣẹ pé káwọn afurasí tẹ̀gbọ́n-tàbúrò yìí ṣì wà lákàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lẹ́ka tí wọ́n ti ń bójútó ọ̀rọ̀ ìjínigbé lólú iléeṣẹ́ wọn lábẹ́òkúta. Ó ní tíwádìí ìjìnlẹ̀ bá ti parí, àwọn máa wọ́ wọn tuuru déwájú adájọ́ kí wọ́n lè fẹ́ ata òfin sí wọn nímú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.